Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Kò kíni jẹ́ léyà? Kíni jẹ́ léyà?
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا ينال الله لحومها
Ẹ dákun, iléyà rèé o.
ولا دماؤها ولكن ينال التقوى. لا ينال الله لحومها، لا ينال الله لحومها ولا دماؤها.
Náà kí ló wí?
لا لحومها ولا دماؤها.
Bàbá mi kábíyèsí, alága ọmọ ìlú.
ينال
Bàbá ìmáàmù, kí lẹni á wí? Ìdí ń jẹ́ léyà gan-an, ìdí ń jẹ́ léyà gan-an. Ọjọ́ òní, ọjọ́ ìbànújẹ́ àwọn mẹ́ta ni.
ولكن يناله التقوى منكم.
Bàbá mi olóòbá bá dìlà. Ọlọ́run fáwọn mẹ́tẹ̀ẹ̀ta ní invitation ọjọ́ ìbànújẹ́ wọn pé ká máa kà á tọ́jọ́ yẹn pé ìwọ tó gbà fọ́gàrí, àánú ẹ̀ ṣe mí. Olóyè tí ò fi ẹ̀mí kan bọ́ ba ṣe, àánú ẹ̀ ṣe mí. Ẹ̀yin ìjọ mọ́mú tẹ́ ẹ̀ gbà tán, bí màmú ọ̀bá gbà bẹ́ẹ̀ bá ti gbà, kò sí ń tọkọ lọ́n pẹ̀lú kinní. Ìdá àkìrà ọmọ pé ń dàda àtìkáàkù lọ́nà.
واجب.
Gbogbo oyè tá a dùn yẹn, kẹ́ ẹ olùbẹ̀rù Ọlọ́run Ọlọ́run ní ẹ̀dùn lẹ́yìn mọ́mú ẹ̀yin tẹ̀ ń wòye. Kò bá àjọyè tó lẹ́sìn ìwòsàn sọ́pàá ní kékeré àti apẹ̀rún. Tó o bá ti bẹ̀rù Ọlọ́run, ó ìṣẹ́gbẹ́ ìmọ̀ọ́mù tí ò bẹ̀rù Ọlọ́run. Náà kí ló wí àbá?
ويجب حب الوالدين والمين.
Ọlọ́run wá fi déètì ọjọ́ ìbànújẹ́ mẹ́ta ọwọ́ ìránṣẹ́. Ẹni wá fún tọ́gbà lójú oorun náà ní Ànábì Ibrahim. Ọwọ́ níwọ̀ ìyàwó mi, lẹ́tà ìbànújẹ́ Ọlọ́run mọ̀ kọ́ sí mi lójú oorun. Ó ní kí lọ́lọ́run kọ́ ọbẹ̀ ọlọ́mọ wa kan tágbádá wa ṣe déédéé débi pé tá a bá gbọ́ agbádá wo ò lè ṣòfò tó lè mójútó lé Ọlọ́run ní àpá fúnra wa. Ẹ gbọ́dọ̀ tó fi mọ́jà mọ́.
Allahu Akbar.
Ìyàwó wa níwọ̀ ọkọ mi. Ṣé bí gbà dáhùn ọmọ yìí náà níjó ní ṣé bọ́lọ̀ náà lábẹ́ tó fún wa. Ọba fi ọjọ́ oyè tó tún dọ̀tọ̀ ọba, àánú ẹ̀ ṣe mí. Ìmọ̀ọ́mù ọ̀fi ọjọ́ oyè ọ̀dọ̀ tá a mọ̀ ọ́ mú, àánú ẹ̀ ṣe mí. Kí lójú oyè ń gbọ́ ọmọ kó tà wá ló ṣe? Kò ní ìdí ojú oyè, kò ní ìdí ojú oyè. Ìyàwó wa ń sọ fọ́kọ ẹ̀ pé kí ló dé? Ṣé bí gbà ń béèrè ń jò ní ọ̀dọ̀ Ọlọ́run ni? Ọlọ́run rẹ náà lọ́dẹ̀ ra pé ọ̀pá àpá náà ni òkè la fẹ́ ṣe. Ẹ gbọ́ lọ́dọ̀ tó gbọ́dọ̀ mọ́.
أرى في منامي
Ìyá wa, bàbá wa níwọ̀ ìyá ìyàwó mi bò láti dọ́gbọ́n sọ fún ọmọ tí ẹni apá ìgbẹ́ àti ìgbà wà ìlà ìlà èyí tí ó kú ìbò láti sọ fún ó láti lọ́ba náà ni.
أنصر ما
Ẹ̀yin obìnrin tẹ́ ìgbà fọ́kọ yín tó, àánú yín ṣe mí. Bẹ́ẹ̀ bá bímọ mẹ́fà, díẹ̀ lẹ́jẹ̀rẹ̀ ẹ̀ mẹ́ o, ẹ̀ lè jèrè gbogbo ẹ̀. Ṣùgbọ́n náà bá ti gbà pé sẹ́yìn bí oníkìní lọ fi ọ ní bó tó ti gbà, ṣé wọ́n tó ọ̀sán àkọ́bá mi rè tó ń ṣe tiẹ̀, Ọlọ́run mọ̀ bí ó ṣe yanjú ọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ ẹ̀ òye ìjẹba wọn.
قال
Ìyàwó ìwà sọ pé kò lè ṣé bẹ́ẹ̀ mi ni mo bí nítorí ọ̀dẹ̀ sọ fún mi ẹjẹ́ àjọ ẹjẹ́ àpín àwa pè Sumaila.
فافعل
Ìwọ ọmọ tó tàpá sí ìyá ẹ̀, tó tàpá sí bàbá ẹ̀, àánú ẹ̀ ṣe mí. Ìyá òjì ọ agboolé kan bẹ, kì í ṣèlú bí o, nílùú bí kan ni o. Àmọ́ wẹrẹ ni ọmọ pàṣẹ fún ọ nílé wọn.
ستجدوني إن شاء الله من الصابرين.
Látara àlè eléyìí, gbogbo oríire tí bàbá wọn ṣe nǹkan kan látara pọ́n ọmọ wẹrẹ tí ọ̀dà kan mọ̀ wọ́n ti bá ṣe bàbá wọn jẹ́ pamọ́.
ستجدوني
Kí wọ́n bẹ̀rẹ̀ wá pé Sumaila. Ìyá wa pè pé wà o.
من الصابرين.
Bá rẹ ló ní pè ọ wá o. Gbogbo tó bá sọ fún ọ o, jọ dákun má gbé lẹ, má gbé mú o. Jọ dákun, ọ̀rọ̀ gidi ni ọ sọ o. Ẹ wo ohun tí ìyá lọ sọ fún mi. Ẹ̀yin obìnrin ṣe é gbọ́. Súnmẹ́lá wa ní alẹ́ ìbílẹ̀ bá ní wọ ọmọ mi. Njẹ́ òní tèmi rẹ̀ ń jí tèmi ìyá rẹ̀ ń jìyà lórí ẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run la wa, àlọ́ ọ̀dọ̀ ẹlẹ́bọ, àlọ́ ọ̀dọ̀ kìnìún kan ẹ̀ mẹ́jà tó kú yẹn. Ó ti pé ibùdó ọ̀tọ̀ ló ń wá sí ọ̀tọ̀ lélẹ́ ìbú. Ọlọ́run tá a wá bẹ̀.
إن شاء الله.
Ọlọ́run tá a wá bẹ̀ tó fún wa, ó tún wá ránṣẹ́ padà pé òun fẹ́ gbà ó padà lékele lọ́wọ́ wa. Ó ní.
Ismaila níbo ni ó ṣe gbà ó ní ẹni ká dúró Ọlọ́run báyìí.
ستجدوني
Ismaila ní bàbá mi, ẹ̀yin àtìyá mi pẹ̀lú ògùn Ọlọ́run ń sùn lẹ́dọ̀bẹ ni.
فافعل ما تؤمرون.
Àṣẹ tọ́lọ̀ ń pa fún yín, ẹ ló lèmi náà lórí ṣé bọ́lá tó jẹ̀yìn ló pàṣẹ fún ẹ gbà. Ẹ̀yin náà lèmi náà, èmi náà gbàṣẹ yín.
من الصابرين.
Wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run bá bẹ́ẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀ báyìí Ọlọ́run ní jẹ́ ṣe yé. Ẹ máa dú bọ́ bá ṣe wù í náà ni ọ̀yá ẹ máa kọ̀ọ̀kan mímọ́ o. Ẹ máa dú bọ́ bá ṣe wù í ni wàláì lọ́kàn Ànábì Ibrahim bá rò. Ẹ́ wọ́n mi ò sì bá tèmi jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mà pọ́n wọn ní ọba tẹlómi jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyàwó ní ọba tẹlómi jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọkọ ní ọba tẹlómi jẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ربنا هب لنا من أزواجنا. ربنا هب لنا من أزواجنا.
Àṣẹlẹ̀ yìí náà ni.
وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Tó ẹ dákun gẹ́gẹ́ bí àsìkò okùnfà léyà nìyẹn o. Wọ́n wá ń kájọ kú ọmọ wọn, ọmọ náà ń kọjọ kú ẹ nílẹ̀ ìmọ̀ lánàá. Ẹ bàbá ìmọ̀ ńgbà lẹ̀ wá mọ́ lónìí. Àti oṣù lé tó ti kújọ́ 11 tí àwa ń dunnú pa ara ẹran, afẹ́ raṣọ, afẹ́ lu lọ́fíńdà yẹn. Ìjọ náà lọ mẹ́ta tètè bẹ́ẹ̀ nù bànújẹ́ pọ́jọ́ bànújẹ́ àwọn kújọ́ 11. Ẹ wá ní wọn náà tó bá fẹ́ ní ládàá léyà, ibi náà mẹ́tẹ̀ẹ̀ta gbé ẹ̀mí ara wọn sí yẹ, ìwọ náà gbé ẹ̀mí ẹ̀ sí látìgbà tó sùn léyà bá ti lé. Tó o bá wá gbé ẹ̀mí ẹ̀ sí bẹ́ẹ̀ látìgbà tó sùn léyà bá ti lé, ò ní mọ wá sọ tuntun kiri gbági. Kí ni mo sọ fún yín? Ò ní mọ wá aago tuntun tó lù lọ́wọ́ yìí ni. Ò ní wọ́n fẹ́ kó lọ lé ní iléyà. Ọ̀dùn ó tọ́rọ̀ bá dọ̀rọ̀ tọ́rọ̀ bá dọ̀rọ̀ yídì àwẹ̀ ẹ̀ soge. Ṣùgbọ́n eléyìí ò moge dání. Ẹ ń bá soge ọlọ́mọdé ò jẹ́ gífà. Nípàdé gẹ́gẹ́ bí àsìkò kò ní jù bá nà wọ́n lápẹ̀rán. Ìmáàmù tí a ní ọ̀nà bókè ẹ má sọ̀dọ̀ òòṣà. Téèyàn bá pọ̀ tí ò lè rínà rí màmú ni a ní ọ̀nà bókè. Ìmáàmù tí a ń bẹ́ ń bí wọ́n ti rínà rí. Ńgbẹ́ iná wa ọ̀nà bókè. Tí wọ́n ní àmọ́ ọ̀nà bókè o. Ẹbí ọba ti rínà rí màmú ni wọ́n ti ní ọ̀nà bókè o. Èyí ń jẹba wọ́n ní ẹ̀pẹ̀rẹ̀ yẹn dá mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹ jọ sẹ̀rẹ̀ mọ́lẹ̀ lọ́dún tó lọ tẹ́ ẹ̀rí kan sẹ̀rẹ̀ mọ́lẹ̀ tẹ́ wáyé dì. Ìdá àkọ́kọ́ ẹsẹ̀ jẹ́nu ilé yín jọ náà. Ìdá kejì ẹ̀ tẹ́ ẹjọ́ sẹ̀rẹ̀ mọ́lẹ̀ tí ọ̀sẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó bá lè tó ẹ ṣe ìní ẹ bù fún ọ. Tẹ́ ẹ bá tó kápò owó àtẹ̀fi lé káwọn náà ó ṣe lé wọn. Ẹjọ́ sọmọ́lẹ̀ lẹ́sìn ni wọn àdẹ̀ sọmọ́lẹ̀ lọ́dún yìí. Bí ẹ ti ní ẹsẹ̀ ìkẹta, àwọn tí ò tiẹ̀ lápẹ̀rin tí ò ní ìsàsùn ọbẹ̀ láti bí wọ́n ti dáyé bí ìké méjì bí ìké mẹ́ha. Wọn ò pẹ́ ẹran iléyà kẹ́ ẹ sómókè o. Wọn ò pẹ́ dín kẹ́ ẹ máa fi mutí o. Wọn ò pẹ́ dín kẹ́ ẹ máa ṣàlejò míì o. Tọ́ ọ bá parí eléyìí lónìí tán pátá tọ́ da mẹ́ta, tọ́ ọ bá ní ìdí ẹran ọdún gẹ́gẹ́ bí alága irú àwọn àfáà táwọn àgbẹ̀ ọjọ́ kẹta ọdún ó lè ródìdí màlúù fún alẹ́ lọ́tọ̀ ìsọ̀rọ̀ ẹran iléyà. Subhana rabbika bílẹ̀ sáà tí a máa yá sí fún náà. Wassalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.